Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí.
I welcome an hour of deliverance of this week.
A yin Ọlọ́run lógo tó máa ń gbọ́ tiwa nígbà gbogbo.
We exalt our God who hearkens to our voice at all times.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbàdúrà.
Before we proceed, let's pray.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
In the name of Jesus.
Ọlọ́run wa gbé ọ̀gá fún ọwọ́ agbára tó ń nà nínú ètò yìí.
Lord, we exalt you for the works of power you exert in this power.
A dúpẹ́ torí pé ẹ tún ti ṣetán láti ṣiṣẹ́ agbára lẹ́ẹ̀kan sí i.
Thank you for you are ready to show forth your power again.
Ọlọ́run májẹ̀mú, ẹ gba ọpẹ́ wa.
God of covenant, accept our thanks.
Ní orúkọ Jésù, ẹ gba ìyìn wa.
In the name of Jesus, accept our praise.
Ògo ní fún orúkọ rẹ o.
Glory be to your name.
A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ.
We return all glory to thy name
Fáwọn iṣẹ́ agbára tẹ́ ń ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa.
for the works of power within each individual's life.
A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ.
We return all glory to you.
Torí pé ẹ ò dá àdúrà wa sí wa láyà.
For you never count our prayer to nothing.
Torí pé ẹ ń gbọ́ àdúrà wa nígbà gbogbo.
For you hear our prayer at all times.
Ògo ní fún orúkọ rẹ.
Glory be to your name.
Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Amen. In the name of
À ń lọ yìn ọba àwọn ọba nìyẹn.
We are going to praise the Kings of Kings.
Ẹ jẹ́ ká lọ fi orin ọpẹ́ mi ọwọ́ rẹ̀.
Let's sing to his holy name.
Kó lè ṣiṣẹ́ ìyanu láàrin wa.
For him to do wonders in our midst.
Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa, ìwọ lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Olúwa, Olúwa wa, orúkọ rẹ tí nìyí tó ní gbogbo ayé. Orúkọ rẹ tí nìyí tó. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ tí nìyí tó ní gbogbo ayé. Orúkọ rẹ tí nìyí tó. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run wọn. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ògún lọ́lọ́run wọn. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ọbàtálá lọ́lọ́run wọn. Ṣùgbọ́n àwa jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa, ìwọ lolúwa, wa yìn ọ́, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa. Òyìgìyìgì Olúọ̀run, àtòbàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbámu oríkì rẹ̀. Báwo ni ìbá ti dùn tó? Òyìgìyìgì Olúọ̀run, àtòbàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbámu rírì rẹ̀. Báwo ni ìbá ti dùn tó? Èló ni mo san fọ́ba ògo? Èló ni Jésù mi gbà? Èló ni mo san fọ́ba ògo fóore rẹ̀ lórí mi? Èló, èló ni mo san fọ́ba ògo? Èló ni Jésù mi gbà? Èló ni mo san fọ́ba ògo fóore rẹ̀ lórí mi? Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn, Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́ o, olóore Fẹ́ ẹlẹ́rù níyìn, Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣé o, Mẹ́sáyà, ìwọ
Ìwọ
lọ́pẹ́ yẹ, ẹ ṣé o, Mẹ́sáyà, ìwọ lọ́pẹ́ máa yẹ, ẹ ṣé o, Mẹ́sáyà, ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣé o, Mẹ́sáyà. Jésù, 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 Jésù o.
Jésù o.
Jésù, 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 Jésù o.
Jésù o.
Ẹ sá pé, ẹ sá pé Jésù o.
Jésù o.
Ẹ sá pé, ẹ sá pé Jésù o.
Jésù o.
Arúgbó ọjọ́ o.
Jésù o.
Arúgbó ọjọ́ o.
Jésù o.
Àtàbàtúbú Elédùmarè.
Jésù o.
Àtàbàtúbú Elédùmarè.
Jésù o.
Arúgbó ọjọ́ o.
Jésù o.
Arúgbó ọjọ́ o.
Jésù o.
Aṣòro kọlù bí ògiri gbígbẹ.
Jésù o.
Aṣòro kọlù bí ògiri gbígbẹ.
Jésù o.
Kángun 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 òde ọ̀run.
Jésù o.
Kángun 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 òde ọ̀run.
Jésù o.
Ẹ sá pé, ẹ sá pé Jésù o.
Jésù o.
Jésù tó kọrin ọpẹ́ sí lálẹ́ á fàánú yanjú ìṣòro rẹ.
Jesus, you have sung to answer our prayers by mercy.
Mo kí wa lẹ́ẹ̀kan sí i pé a káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí.
I welcome us in this week hour of deliverance.
Wákàtí ìtúsílẹ̀ wa lálẹ́ yìí ṣe pàtàkì.
Our deliverance hour is so important
Bí a fẹ́ gba àwọn àdúrà tó lágbára.
because we want to pray powerful prayers.
Àkọlé àdúrà wa lọ́sẹ̀ yìí ni mo pè ní agbára ogun ẹ̀ṣègbédànù apá kẹta.
Our prayer for this week has been titled Power of Battle Be Destroyed Part 3.
Agbára ogun ẹ̀ṣègbédànù apá kẹta rẹ̀.
Power of Battle Be Destroyed Part 3.
A ti ṣe apá kìíní.
We've done the part 1.
A ti ṣe apá kejì.
We've done the part 2.
Apá kẹta rẹ̀ rèé.
We are doing the part 3 today.
Àwa tí a ò bá ní kìíní àti èkejì, ó wà lórí YouTube tí a lè rí.
You don't have the part 1 and part 2 is on YouTube.
Ìwé Kíróníkà kìíní
The First Chronicle
orí 20.
chapter 20.
A máa ka ẹsẹ̀ ìkẹfà àti ìkeje rẹ̀.
We'll read verse 6 and 7.
First Chronicles chapter 20
First Chronicle 20,
verse 6 and 7.
6 and 7.
Ẹ jẹ́ gbogbo wa ṣí Bíbélì wa síbẹ̀.
Let's open our Bible to there.
Ìwé Kíróníkà kìíní
First Chronicle
orí 20
chapter 20,
ẹsẹ̀ ìkẹfà àti ìkeje rẹ̀.
verse 6 and 7.
Ó kà báyìí pé ogun sì tún wà ní Gátì
The red dog. And yet again there was war at Gath.
níbi tí ọkùnrin gígùn kan gbé wà.
There was a man of great stature,
Ìka àti ọmọ ẹsẹ̀ ẹni tí ó jẹ́ 24,
whose finger and toes were 24,
6 lé ọwọ́ kọ̀ọ̀kan àti 6 lé ẹsẹ̀ kọ̀ọ̀kan.
6 on each hand, and 6 on each foot.
A sì bí pẹ̀lú fún òmìrán.
And he was the son of a giant.
Ẹsẹ̀ keje wípé ṣùgbọ́n nígbà tí ó pe Ísírẹ́lì níjà,
Verse 7 says, But when he defiled Israel,
Jónátánì ọmọ Síméì, arákùnrin Dáfídì, pa á.
Jonathan the son of Shimei, David's brother, slew him.
Ọ̀rọ̀ Ọlọ́run rèé o.
This is the word of the Lord.
Níbi tí Olúwa ti fẹ́ ká mú àdúrà ti ọ̀sẹ̀ yìí lélẹ́yìí.
This is what the Lord wants us to pray from this week.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yẹn, ó ń sọ nípa ogun tó dìde sí ìlú tá à ń pè ní Gátì.
The word of the Lord we just read is talking about battle that raised against Gath.
Ọlọ́run fẹ́ ká mọ̀ lálẹ́ yìí pé àwa tí òun dá, a lè pe òun kóun dá sí ọ̀rọ̀ ogun tá ń là kọjá, á dẹ̀ fàánú dá sí.
God wants us to know this night that He has created us. We can call Him to avenge for us and He will avenge.
Ó ní ogun tún wà ní Gátì níbi tí ọkùnrin gígùn kan gbé wà.
Then there was war at Gath, where there was a great man of stature.
Ẹ jẹ́ n ṣàlàyé rẹ̀ fún yín.
Let me explain it for us.
Ó ní ogun sì tún wà ní Gátì.
There was war again in Gath.
Ìyẹn ni pé ogun kan ti ń bọ̀ tẹ́lẹ̀.
It means there is a war affecting Gath.
Wọ́n ti ní àwọn ogun kan tí wọ́n ti ṣẹ́ tẹ́lẹ̀.
They fight with some wars they've overcome.
Ogun tún wá Dìde lẹ́ẹ̀kan sí.
The war arise again.
Ó ní níbi tí ogun ti wá dìde yìí,
The where this war arise,
ọkùnrin gígùn kan gbé wà níbẹ̀.
there was a great man of stature,
Ìka àti ọmọ ẹsẹ̀ ẹni tí ó jẹ́ 24,
whose fingers are 2 and 24, six on each hand, six on each feet.
6 lé ọwọ́ kọ̀ọ̀kan àti 6 lé ẹsẹ̀ kọ̀ọ̀kan. A bí i pẹ̀lú fún òmìrán.
He was the son of a giant.
Bíbélì ṣàpèjúwe arákùnrin pé ọkùnrin alágbára ni.
The Bible describes this man as a powerful man.
The Bible says he was a man of great stature.
Sọ pé ọkùnrin alágbára ni.
Ó ní agbára, ó síngbọnlẹ̀.
He is so powerful and great.
Ogun kógun tó bá dojúkọ báyìí, ó máa bí ogun yẹn ṣubú ni.
Any battle you encounter, you overcome.
Jẹ́ ń sọ díẹ̀ fún ọ nípa ogun.
Let me explain a little about war.
Wò nínú ayé tá a wà yìí, oníkálukú ló máa lógun tiẹ̀.
In this world we are, everyone who has a battle to fight with.
Alákọ̀ọ́kọ́ nìyẹn.
That is the first one.
Mo fẹ́ kó o mọ̀ pé nínú ayé tá a wà yìí, oníkálukú ló máa lógun tiẹ̀.
I want you to know that in this life, everyone has his battle to fight with.
Olówó ò lówó, wàá lógun tiẹ̀.
Whether you are wealthy or not, you have a battle to fight with.
Ó kàwé ó kàwé, wàá lógun tiẹ̀.
You are educated or not, you have a battle to fight with.
O mọ Ọlọ́run ò mọ Ọlọ́run, wàá lógun tiẹ̀.
You know God or not, you have a battle to fight with.
Bíbélì tiẹ̀ sọ nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run, nínú ìwé Jóòbù, ó ní a bí ènìyàn sínú ìpọ́njú gẹ́gẹ́ bí ìpẹ̀pẹ̀ iná ti máa ń ta sókè.
The Bible said, said in the book of Job, Say one was born into affliction.
A man is born unto trouble as the fly fly upwards. Nínú ayé yìí, àkókò ogun máa ń wà.
In this world, there are times of battle.
Ohun kejì tí mo fẹ́ kó mọ̀ nìyẹn.
I want you to know that.
Alákọ̀ọ́kọ́ ni pé nínú ayé tá a wà, kò sẹ́ni tí ò ní ní ogun tiẹ̀.
I want you to know in this world, everyone has a battle to fight with.
Ẹlẹ́ẹ̀kejì ni pé nínú ayé tá a wà, àkókò ogun máa ń wà.
In this world, there are times of battle.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ nínú ìwé Oníwàásù orí 3 yẹn.
As he have said in Ecclesiastes 3,
Bíbélì pé o, ọ̀rọ̀ Ọlọ́run yìí sì yè.
the Bible is so perfect and the word is perfect.
Ogun tó ń là kọjá yẹn, Ọlọ́run mọ̀ nípa rẹ̀.
The battle you are passing through, God is aware of it.
Mo sọ lákọ̀ọ́kọ́ pé oníkálukú ló máa lógun tiẹ̀.
I said that. Everyone has his own battle.
Ẹlẹ́ẹ̀kejì, mo ní àkókò ogun máa ń wà nínú ayé ènìyàn.
There are time for battle in the life of one.
Àbájọ tí ìwé Oníwàásù orí 3 wípé olúkúlùkù ohun gbogbo lé àkókò wà fún.
So unto everything there is season and time.
Ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run.
The purpose under the earth of the earth.
Tó o bá wá lọ wo ẹsẹ̀ 8 yẹn,
If you read the verse 5, 10,
ìwé Oníwàásù orí 3 ẹsẹ̀ 8, ó ní ìgbà fífẹ́,
verse 8, a time to love and a time to hate, a time of war, A time of war.
ìgbà ìkórira, ìgbà ogun, ìgbà ogun. Kò sí ẹni tí Ọlọ́run dá tí kì í ní ìgbà ogun tiẹ̀.
There are no one God creates that does not have his own time of war.
Èmi ò mọ ohun tí ò ń là kọjá.
I don't know what you are passing through.
Mi ò mọ irú ìgbà ogun tó dé sí ọ.
I don't know the time of what have come to you.
Ṣùgbọ́n Bíbélì yẹn náà ló sọ nínú ọ̀rọ̀ yẹn pé ìgbà àlàáfíà.
There is a time of peace.
Mi ò mọ irú ogun tó dìde sí ọ.
I don't know the battle that is afflicting you.
Kò sẹ́ni tí ò ní ní ogun.
There are no one who will not fight battle.
Àkókò ogun máa dé.
There are time of battle.
Àwọn ìkóríta kan wà tí ọ̀tá ti máa ń dúró dé èèyàn.
There are junction whereby the enemy waits for one.
Mò ń sọ nípa ogun nìyẹn o.
I'm talking about battle.
Àwọn ìkóríta kan wà, ogun yẹn á dúró dé èèyàn.
There are some battles, those battles will await you.
Á dàbẹ́ ní pé òun já free lọ, kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
You see as if there's nothing in your way.
Ìdí nìyẹn tí àwọn ọmọ Ọlọ́run, Bíbélì rọ̀ wá pé ká máa gbàdúrà, ká má ṣàárẹ̀.
That is why the Bible encourages us to pray. Pray and not
Ó ní ká máa gbàdúrà, ká máa ṣọ́ra.
Then pray and watch.
Torí àwọn ìkóríta kan wà tí ogun ti máa ń dúró dè èèyàn.
There are some junction battle will await you.
Kó o tó dé ìkóríta yẹn, tó bá ti gbàdúrà síwájú,
When you get to that junction, if you pray ahead, you can overcome that battle, but you will not fall.
o lè rí afẹ́fẹ́ ogun yẹn. Ṣùgbọ́n kò ní gbé ọ ṣubú. Èmi sọ lórúkọ Olúwa, ogun kógun tó ń dúró dè ọ́ lọ́jọ́ iwájú,
I speak in the name of the Lord. Every battle waiting in your future, before you get to that future, that battle will catch fire.
kó o tó dé ọjọ́ iwájú náà, ogun náà kó lana sọnù. Ogun, ká tó bí ọ lógun ti wà.
Battle. Before you were being born, battle have been existing.
Ohun kẹrin tí mo fẹ́ kó mọ̀ nìyẹn.
That is one thing I want you to know.
Ká tó bí ọ lógun ti wà.
Before you were born to this earth, battle have been existing.
Nígbà tó bá sì kúrò láyé tán, ogun á sì wà síbẹ̀.
Once you leave this world, battle still exists.
Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, ogun tó ń là kọjá, ogun ojú àlá ni, ogun ilé ọkọ ni, ogun níbi iṣẹ́ rẹ ni, ogun ojú àlá ni, Ogun kógun tó lè Dìde sí ọ.
Above all, the battle you are passing through, it is battle in the dream, is it battle of a household where you got married, is it battle of a place of work, is it battle in the dream? Whatever battle you are fleeting with,
Àkọ́pẹ́ Olúwa ti fún ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ.
that He has given us a name that is above all names.
Pé ní orúkọ Jésù Kristi ní kí gbogbo eékún máa wólẹ̀.
And the name of Jesus, that every knee must bow.
Ní orúkọ Jésù ní kí gbogbo àwọn ogun yẹn máa wólẹ̀.
In the name of Jesus, that all those battles should kneel.
So gbogbo ogun tó ń fi ọ́ làkàlàkà yẹn lónìí, ogun Ọlọ́run máa dojúkọ àwọn ogun náà.
Any battle afflicting you today, host of heaven will overcome those battles.
Agbára ogun ẹ ṣègbè dànù.
Power of battle be destroyed.
Apá kẹta òun la ń ṣiṣẹ́ lé lórí.
Part 3 is what we are working on.
Ẹ jẹ́ padà sínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn.
Let's examine the scripture.
Ó ní ogun sì tún wà ní Gátì.
He said again there was war at Gath.
Ọkùnrin tí à ń sọ nípa rẹ̀ yìí, oníka 6.
This man we are talking about, the finger of 6 foot.
Ó sì gbọ̀nlẹ̀.
The man is a giant.
Ó lágbára.
He is powerful.
Tí n bá fẹ́ sọ lóde òní, a sọ pé ogun tó lágbára.
I want to say it in this I want to say a great battle.
A fi ọkùnrin yẹn wé ogun tó lágbára.
We use that man to describe powerful battle.
Ogun alágbára.
Powerful battle.
Ṣùgbọ́n Bíbélì sọ ní ẹsẹ̀ 7.
The Bible said in verse 7,
Ó ní ṣùgbọ́n nígbà tí ó pe Ísírẹ́lì níjà,
but when he defied Israel,
Jónátánì ọmọ Síméà arákùnrin Dáfídì pa á.
Jonathan the son of Simon, David's brother, slew him.
Gbọ́, ogun wo ló ń pè wọ́n náà níjà?
What battle is afflicting you?
Ogun wo ló ń pè ọ́ níjà lójú àlá?
What afflicting battle in the dream?
Ogun wo ló ń pè ọ́ níjà nílé bàbá rẹ?
What battle is afflicting your household?
Ogun wo ló ń pè ọ́ níjà níbi tó ti ń ṣiṣẹ́?
What battle is afflicting you at the place of work?
Ogun wo ló ń pè ọ́ níjà láàrin àwọn ọ̀rẹ́?
What battle is afflicting among your police?
Ṣógun àwọn ènìyàn ìkà ni?
Is it battles of the wicked people?
Ṣógun ọ̀rẹ́ onílara ni?
Is it battle of the friend who does not want the success?
Ṣógun àìrọ́mọbí ni?
Is it the battle of not giving birth?
Ṣógun àìrọ́kọ tàbí aya fẹ́ ni?
Is it the battle of not getting married?
Ṣógun àìsàn ni?
Is it the battle of sickness?
Ogun yẹn lálàyé ti pe Ọlọ́run rẹ níjà.
So now if that battle has called your God for war,
Áńgẹ́lì Olúwa yóò sì kọlu ogun náà.
angel of the Lord will touch those battles.
Farabalẹ̀, fọkànbalẹ̀.
Calm down. Have relax.
Ọlọ́run sì ń gbọ́ àdúrà.
God still hears prayer.
Ó sì ní àwọn wòlíì rẹ̀ tó fi ọ̀rọ̀ àṣẹ sílẹ̀.
He has his prophet he has sent with authority.
Ilé ayé ṣe burú tó yìí ń sìn.
Despite the wicked in this world,
A sì ní àwa ìránṣẹ́ Ọlọ́run tá a gbé òtítọ́ dání.
we have ministers of God who hold on to the truth.
Àrán mi sí ọ lálẹ́ yìí ni o.
I am sent to you tonight.
Pé àwọn ogun tó pè ọ́ níjà, Ọlọ́run yóò tẹ̀rí wọn ba lálẹ́ yìí.
Those battles are afflicting you. The Lord shall make them plain tonight.
Obìnrin yẹn, má sọkún mọ́.
See that woman, don't weep again.
Wọ́n ti fi àdúrà bú ọ.
Say they have mocked you in prayers.
Wọ́n lálàdúrà lásán ni ọ́.
They say you pray with no result.
Wọ́n ti pe Ọlọ́run rẹ níjà.
They have avenged your God.
Ṣùgbọ́n Ọlọ́run yẹn yóò dìde.
That God will arise and avenge for you.
Yóò sì gba ìjà rẹ jà. Má sọ̀rètí nù lórí ọmọ yẹn.
Don't lose expectation over that children.
Wọ́n ti pe Ọlọ́run rẹ níjà.
They have avenged your God.
Wọ́n ní ṣèbí pásítọ̀ ni ọ́.
Said because you're a pastor, why are your children misbehaving?
Kí ló dé táwọn ọmọ rẹ̀ ń ṣe báyìí? Kí ló dé tó ogun báyìí ń dìde sí ọ?
Why is your battle afflicting you?
Wọ́n ti pe Ọlọ́run rẹ níjà.
They have called your God for battle, and he will intervene.
Yóò dẹ̀ dá sí i. Ó ní ṣùgbọ́n nígbà tí ó pe Ísírẹ́lì níjà.
He said, but when he defied Israel, he defied Israel, the first son of God.
Ó pe Ísírẹ́lì àkọ́bí Ọlọ́run. Ísírẹ́lì ọmọ májẹ̀mú Ọlọ́run.
Israel is a covenant child of God.
Ísírẹ́lì àyànfẹ́ Olúwa.
He's a God's own heart.
Ó wá pè é níjà.
He now defied him.
Ọlọ́run dẹ̀ rán Jónátánì ọmọ Símíà arákùnrin Dáfídì.
And God sent forth Jonathan, the son of Simon, the brother of David, and he slew him.
Ó dẹ̀ pa sọnù. Pẹ̀lú gbogbo bó ṣe sígbọnlẹ̀.
No matter how powerful the battle is, that with the fifth soul,
Pẹ̀lú gbogbo ìka 6. Ẹni tó bá ní ìka 6, special creature ni wọ́n.
they are called special creatures, those with six
Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ipá àti agbára rẹ̀, torí pé ó pe Ísírẹ́lì níjà, Ọlọ́run kọlù ú.
With the power he has, because he defied Israel, God struck him and slew him.
Ó dẹ̀ pa sọnù. Wo, ọmọ Ọlọ́run nìwọ náà.
You are a child of God.
Ísírẹ́lì ló jẹ́ lọ́wọ́ Ọlọ́run.
You are Israel before God.
Ẹni àyànfẹ́ Ọlọ́run ni ọ́.
You are God's own heart because you have given your life to Him.
Torí pé o ti fayé rẹ̀ fún Jésù. Torí pé o ti di àtúnbí.
Because you are not born again.
Àwọn ogun tó pè ọ́ níjà yẹn, a fẹ́ lọ kọlù wọn.
Those battles are afflicting you. We want to strike them.
Agbára ogun ẹ ṣègbè dànù.
Power of battle be destroyed.
Apá kẹta la wà.
Part 3.
Mo fẹ́ kó lọ gbàdúrà.
I want us to pray.
Lákọ̀ọ́kọ́, tó o bá tí ì fi ayé rẹ fún Jésù,
The first thing we do, if you have not given your life to Jesus, you are not an Israel of God.
o kì í ṣe Ísírẹ́lì Ọlọ́run o. O kì í ṣe àyànfẹ́ Ọlọ́run o.
You are not God's own heart.
Ọlọ́run ò lè gbé ìjà rẹ jà ní kòríta tá a wà.
God cannot avenge for you at this junction.
Torí pé ó sọ pé ṣùgbọ́n nígbà tí ó pe Ísírẹ́lì níjà, ni Ọlọ́run rán ló Jónátánì tó sì pa á.
But when he defied Israel, God sent for Jonathan to slew.
Ìwọ náà gbọ́dọ̀ di Ísírẹ́lì.
You must become Israel.
O gbọ́dọ̀ di ọmọ Ọlọ́run.
You must become a child of God.
O gbọ́dọ̀ di àyànfẹ́ rẹ̀.
You Must be God's own heart
kó tó lè jẹ́ kí agbára ogun yẹn ṣègbè dànù.
before he can use the power of battle.
Ó wà níbẹ̀ yẹn, ò ń gbóhùn mi lálẹ́ yìí.
You are here, you are hearing my voice.
Ó fẹ́ fi ayé rẹ fún Jésù.
You want to give your life to Jesus.
Gbé ọwọ́ ọ̀tún rẹ lé àyà rẹ.
Place your right hand in your chest and say these words after me.
Kó máa wí tẹ̀lé mi pé Jésù ọmọ Ọlọ́run, mo tọ̀ ọ́ wá lónìí gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
Jesus, the Son of God, I come before you today as a sinner.
Olúwa dáríjì mi.
Lord, forgive me.
Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sin.
Mo jẹ́wọ́ pé Jésù ni Olúwa àti olùgbàlà mi.
I confess that Jesus is Lord and my Savior.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
May the Lord help me.
Àmín.
Amen.
Mo súre fún ẹ̀yin èèyàn tí ẹ fi ayé yín fún Jésù lálẹ́ yìí.
I pray for you people that have given your life to Jesus tonight.
Olúwa kó dáríjì yín, kó pa ẹ̀ṣẹ̀ yín rẹ́.
May the Lord forgive you. Cleanse your sin.
Ẹ ti di ọmọ Ọlọ́run o.
You have become child of God.
Ẹ ti di àtúnbí.
You have become born again.
Ẹ ti di Ísírẹ́lì.
You have become Israel.
Ogun ò tún borí yín mọ́.
Battle will not afflict you again.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Amen. In the name of Jesus.
Gbogbo yẹn jẹ́ á gbé ọwọ́ ọ̀tún wa sókè níbi tá a bá wà.
Let's lift up our right hand wherever we are.
A ó pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ tó wà lọ́wọ́ mi
But every sin in my hand
tí ò ní jẹ́ kí agbára ogun ó ṣègbè lálẹ́ yìí.
that will not use the power of battle tonight.
Olúwa fàánú dáríjì mi.
Lord, for have mercy.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, ẹ̀ṣẹ̀ tó wà lọ́wọ́ mi tí ò ní jẹ́ kí agbára ogun tó dìde sí mi ó ṣègbè dànù.
My Father, Every sin in my hand that will not destroy the power of battle to be useless.
Olúwa dáríjì mi.
Lord, have mercy.
Olúwa dáríjì mi.
Lord, have mercy.
Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sin.
Olúwa dáríjì mi.
Lord, forgive me.
Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sin.
Olúwa dáríjì mi.
Lord, have mercy.
Olúwa dáríjì mi.
Lord, have mercy.
Ògo ni fún orúkọ rẹ.
Glory be to your name.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Mo fẹ́ kó sáré kọrin.
I wanted to sing this song.
Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Irọ́ ló fi pa, èké ló fi ṣe. Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Sọ bẹ́ẹ̀. Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Irọ́ ló fi pa, èké ló fi ṣe. Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Ogun iṣẹ́ mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Ogun iṣẹ́ mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Irọ́ ló fi pa, èké ló fi ṣe. Ogun iṣẹ́ mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Ó yá kọrin. Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Irọ́ ló fi pa, èké ló fi ṣe. Ogun ayé mi mo jù ẹ́ lọ. Ogun ayé mi mo jù ẹ́ lọ
Ogun ayé mi mo jù ọ́ lọ
Ogun ayé mi mo jù ẹ́ lọ
Ogun ayé mi mo jù ọ́ lọ
Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
Ogun ayé mi mo jù ọ́ lọ
Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
Ogun ayé mi mo jù ọ́ lọ lọ́pọ̀lọpọ̀.
Àdúrà àkọ́kọ́ tó ń gbàdé.
This is the prayer you will pray.
Orúkọ Jésù ní ìgbà kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ogun tó ń fi àkókò ayé mi ṣòfò.
Battle wasting the times of my life.
Lónìí.
Today.
Ó yá ṣègbè dànù.
Lose your own.
Ó yá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ogun tó ń fi àkókò ayé mi ṣòfò.
Wasting my time and sleep tonight.
Lálẹ́ yìí. Ó yá ṣègbè dànù.
Be destroyed.
Ṣègbè dànù.
Be destroyed.
Ṣègbè dànù.
Be destroyed.
Ṣègbè dànù.
Be destroyed.
Agbára tó ń fi àkókò ayé mi ṣòfò.
Powers. Wasting my time.
Ogun tó ń fi àkókò ayé mi ṣòfò.
Battle. Wasting my time.
Lálẹ́ yìí.
Tonight.
Ẹ ṣègbè dànù.
Be destroyed.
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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
A ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
We repeat that prayer.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Bàbá mi o.
My Father.
Ogun tó ń fi àkókò ayé mi ṣòfò.
Battle wasting my time.
Ó yá ṣègbè dànù.
Be destroyed.
Ẹ gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, ogun kógun tó ń fi àkókò ayé mi ṣòfò lálẹ́ yìí, ó yá, ṣègbè dànù, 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 ṣègbè dànù.
My Father. Wasting my time. Tonight. Be destroyed. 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 Be destroyed.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear prayer. Jesus Christ our Lord.
Àmín.
Amen.
Ó sáré gbàdúrà eléyìí.
Pray this prayer.
Ogun ilé wa tó sọ ọjọ́ orí mi dìbànújẹ́ mọ́ mi lọ́wọ́.
Household battle that has made me to regret my age.
Mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa.
I want you to pray very well.
Ẹlòmíà dúró láwùjọ.
Many will just stand among their colleagues.
A ní ṣé mò ń ṣẹgbẹ́ ẹ ni?
Am I your mate?
Ọmọ tó dẹ̀ ń bá wí, ìyẹn ti ní àṣeyọrí lọ́nà.
And the person is referring to, he has a lot of success.
Ó ní mọ́tò, ó nílé, ó ti marry.
He has cars. He has home. He's married.
Ohun tó ń claim ọjọ́ orí rẹ̀, kò lọ́kọ, kò lọ́mọ, kò níṣẹ́.
He is claiming age. There is doesn't have husband. Doesn't have a child. Doesn't have a job.
Ẹlòmí, àbúrò ẹlòmí àti ẹ̀ máa sọ fún pé bọ̀dá mi, ẹ jókòó kí n sọ̀rọ̀.
Many will sit down, let me talk.
Wọ́n á wà níbi tí wọ́n ti ń ṣèpàdé mọ̀lẹ́bí.
You'll be where there has been families meeting.
Àǹtí mi, kí lẹ fẹ́ sọ?
My sir, what do you want to say?
Ẹ jókòó.
Sit down.
Àǹtí náà ni ẹ jẹ́ káàbúrò mi sọ̀rọ̀.
Let my junior one talk.
Ohun tó bá ti sọ ni.
Whatever he says,
Torí pé wọ́n ti sọ ọjọ́ orí yẹn dìbànújẹ́ mọ́ lọ́wọ́.
because they have useless your age.
Wọ́n jẹ́ kó ka ọjọ́ orí wọn, ò jẹ́ kó rí àṣeyọrí kà.
They have made you to count age and not glory.
Ẹ kígbe!
Shout.
Ogun ilé wa tó sọ ọjọ́ orí mi dìbànújẹ́ mọ́ mi lọ́wọ́.
Household battle that make me regret my age.
Ó yá, ṣègbè dànù.
Destroy.
Àdúrà orúkọ
Prayers in the name of Jesus.
Jésù. Bàbá mi o, ogun ilé wa tó sọ ọjọ́ orí mi dìbànújẹ́ mọ́ mi lọ́wọ́.
My Father. Household battle that have made me regret my age.
Ó yá, ṣègbè dànù, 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 ṣègbè dànù.
Destroy. Be destroyed. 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 Be destroyed.
Fún àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear prayer. Jesus Christ our Lord.
Ẹ jẹ́ gbà lẹ́ẹ̀kan sí i.
Amen. Let's pray it again.
Ogun ilé wa tó sọ ọjọ́ orí mi dìbànújẹ́ mọ́ mi lọ́wọ́.
Household battle that have made me regret my age.
Mo pàṣẹ lálẹ́ yìí.
I command this night, look, be destroyed.
Ó yá, ṣègbè dànù. Ìtara sọ́dí àdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Ogun ilé wa tó sọ ọjọ́ orí mi dìbànújẹ́ mọ́ mi lọ́wọ́.
Household battle and have made me regret my age.
Lálẹ́ yìí, ṣègbè dànù, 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 ṣègbè dànù.
Tonight, be destroyed. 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 Be destroyed.
Gbàdúrà yẹn, gbàdúrà yẹn, gbàdúrà yẹn.
Pray, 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 pray.
Sọ fúru ogun bẹ́ẹ̀ kó ṣègbè dànù.
Such battle be destroyed.
Bẹ́ẹ̀ ni ẹ ṣègbè, ẹ ṣègbè.
Be destroyed. Be destroyed.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear prayer. Jesus Christ our Lord.
Àmín.
Amen.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
Words come out with authority.
Tó bá rí àmì mẹ́ta iṣẹ́, ogun ilé bàbá rẹ, ogun ilé ìyá rẹ, ó sọ ọjọ́ orí rẹ di ìbànújẹ́ mọ́ lọ́wọ́.
If your amen can be in three, household battle, battles of your mother place, that have made you regret your age.
Ó yá, ṣègbè dànù.
Be destroyed.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Àjọ wa bí ni a ò ní jọ kúrò. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Àjọ wa bí ni a ò ní jọ kúrò. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Lẹ́ẹ̀kan sí. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Àjọ wa bí ni a ò ní jọ kúrò. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Ogun ẹ fàyè mi sílẹ̀.
Ogun ẹ fàyè mi sílẹ̀.
Ogun ẹ fàyè mi sílẹ̀.
Ogun ẹ fàyè mi sílẹ̀.
Ogun ẹ fàyè mi sílẹ̀.
Ogun ẹ fàyè mi sílẹ̀.
Ogun ẹ fàyè mi sílẹ̀.
Ogun ẹ fàyè mi sílẹ̀.
Ogun ẹ fàyè mi sílẹ̀. Nínú ìrìn àjò mi, mo ti bá bí ọkùnrin mẹ́ta pàdé.
In my journey in life, I have met with three men, 50 years, no wife, No children.
50 years. Kò síyàwó, kò sọ́mọ. Iṣẹ́ náà bí aláìníṣẹ́ náà ni.
The job as if he doesn't have a job.
Ogun ni.
It is battle.
Ogun tó sọ mí da aláìmọ̀ ṣe.
Battle that have make me useless.
Àdúrà tó kàn tá a fẹ́ gbà nìyẹn.
This prayer I want to pray.
Wà á ní ìwọ ogun tó sọ mí da aláìmọ̀ ṣe.
Battle that has made me useless.
Ogun tí wọ́n rán sínú ayé mi láti sọ Mí di aláìmọ̀ọ́ṣe.
Battle sent to my life that make me useless.
Ẹ ṣègbé dànù.
Be destroyed.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ogun tí wọ́n rán sínú ayé mi láti sọ mí di aláìmọ̀ọ́ṣe.
Battle sent to my life that make me useless.
Ó yá, ṣègbé dànù.
Be destroyed.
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 Ogun tí wọ́n rán sínú ayé mi láti sọ mí di aláìmọ̀ọ́ṣe.
Battle sent into my life that make me useless.
Ẹ ṣègbé dànù.
Be destroyed.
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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Wo, mo fẹ́ kó gbàdúrà yìí fún àkọ́bí rẹ obìnrin yẹn.
I want you to pray this for your first child.
Àkọ́bí rẹ ni wọ́n dẹ̀ fi ń dà ọ́ láàmú.
They are using your first child to afflict you.
Obìnrin yẹn, ìwọ ni mo ń bá wí.
That woman I'm referring to.
Bí mo ti sọ, ìwọ náà dẹ̀ mọ̀ pé wọ́n gan ni.
And I said you know you are the person I'm referring to.
Obìnrin akígbe.
That woman, you will pray.
Gbogbo wa náà kígbe tẹ̀lé.
Everyone of us will pray alongside with her.
Ogun tí ọ̀tá rán sínú ayé àkọ́bí mi láti sọ ọmọ náà di aláìmọ̀ọ́ṣe.
Battle the enemy have sent to my first child to make him useless.
Ó yá, ṣègbé dànù.
Lose your own.
Gbàdúrà bẹ́ẹ̀.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ogun tí ọ̀tá rán sínú ayé àkọ́bí mi láti sọ ọmọ náà di aláìmọ̀ọ́ṣe.
Battle the enemy have sent life of my first child to make my first child useless.
Ó yá, ṣègbé dànù.
Lose your own.
Ṣègbé dànù.
Be destroyed.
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 Fún àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àbá ti ń dé ìkóríta yẹn, ò ní máa tojọ́ nínú àwọn àdúrà yẹn.
When you get to that junction, you not discuss any longer.
Wàá kàn máa rán ìdájọ́ yẹn.
You begin to issue judgment.
Wàá máa rán bíi bọ́ǹbù.
You begin to release judgment like bomb.
Ṣègbé dànù.
Be destroyed.
Ṣègbé dànù.
Be destroyed.
Ṣègbé dànù.
Be destroyed.
À ń lọ gbà fáwọn ọmọ tó kù.
We are praying for the rest children.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Bàbá mi o.
My Father.
Ogun tí ọ̀tá rán sínú ayé àwọn ọmọ mi láti sọ àwọn ọmọ náà di aláìmọ̀ọ́ṣe.
Battle the enemy has sent life of my children to make them useless.
Ẹ ṣègbé dànù.
Be destroyed.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
My Father.
Bàbá mi o. Ogun tí ọ̀tá rán sínú ayé àwọn ọmọ mi láti sọ àwọn ọmọ di aláìmọ̀ọ́ṣe lálẹ́ yìí.
Battle the enemy has sent life of my children to make them useless. Tonight, be destroyed.
Ẹ ṣègbé dànù. Ẹ ṣègbé dànù.
Be destroyed.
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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
Wàá gba eléyìí tó tẹ̀lé báyìí.
Pray this to him.
Orúkọ Jésù yẹn á pé mẹ́ta.
Call Jesus three times.
Ogun òru.
Battle of the night.
Gbàdúrà yẹn dáadáa.
Pray very well.
Kì í ṣe àárọ̀, kì í ṣe ọ̀sán ló fi ń jà ọ́.
It is not morning or afternoon that afflict you.
Ìgbà tó bá dijú tó sùn ni wọ́n máa ń rán ogun náà wá.
It is when you sleep they will send that battle.
Wà ní ogun òru tí ọ̀tá rán sínú ayé mi
Battle of the night the enemy have sent to my life
láti da ìrìn àjò ayé mi rú.
to destroy my journey in life.
Láti rán àìsàn sínú ayé mi.
To send sickness to my life.
Láti rán ìjákulẹ̀ sínú ayé mi.
To send failure to my life.
Ẹ ṣègbé dànù.
Lose your own.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the of Jesus.
Bàbá mi o.
My Father.
Ogun òru tí ọ̀tá rán sínú ayé mi láti da ìrìn àjò ayé mi rú.
Battle of the night. The enemy sent to my life to destroy my journey in life.
Ogun òru tí ọ̀tá rán sínú ayé mi láti rán ìjákulẹ̀ sínú ayé mi.
Battle of the night. The enemy sent to my life to send failure to my life. Into my life.
Ogun òru tí ọ̀tá rán sínú ayé mi láti mú àìsàn wọnú àgọ́ mi.
Battle of the night. That the enemy has sent to my life to put sickness into my body.
Kí lẹ̀ ń dúró ṣe?
What are you waiting for?
Ó yá, ṣègbé dànù.
Lose your Be destroyed.
Ṣègbé dànù. Ṣègbé dànù.
Be destroyed.
Ṣègbé.
Be destroyed.
Ṣègbé.
Be destroyed.
Ṣègbé dànù.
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 Be destroyed.
Óyá, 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 óyá.
Pray.
Gbàdúrà yẹn dáadáa.
Pray very well.
Gbà dáadáa.
Pray very well.
Ṣègbé dànù.
Be destroyed.
Jésù Olúwa wa.
Jesus our Lord. Amen.
A máa tún àdúrà yẹn gbà ní ìgbà méjì sí.
We repeat that prayer two more times.
Ìwọ ló mọ ohun tó ń ṣẹlẹ̀ tó o bá sùn tán.
You know what happened when you sleep.
Ìbéèrè wípé nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá.
The Bible said when man sleep, that the enemy came to sow tares and went away.
Ó fún èpò sínú àlìkámà. Ó sì bá tirẹ̀ lọ. Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ogun òru tí ọ̀tá gbé sínú ayé mi láti máa bà mí láyọ̀ jẹ́.
Battle of the night that the enemy has put into my life to destroy my joy.
Ẹ ṣègbé dànù.
Be destroyed.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ogun òru tí ọ̀tá rán sínú ayé mi láti máa bà mí láyọ̀ jẹ́.
Battle of the night. Put into my life. To destroy my joy.
Ó yá, ṣègbé dànù, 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 ṣègbé dànù.
Be destroyed. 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 Be destroyed.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín. Ó máa kọrin pẹ̀lú ìtara rẹ ló fi kọ́.
Sing it with zeal.
Wá nǹkan ṣe sọ̀rọ̀ ayé mi bàbá. Wá nǹkan ṣe sọ̀rọ̀ ayé mi o. Tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ayé mi bàbá. Tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ayé mi bàbá. Ogun ọdọọdún, ogun oṣù mẹ́ta mẹ́ta, ogun ọ̀sẹ̀ ọ̀sẹ̀, ogun má sùn lóru lóru. Tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ayé mi o. Tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ayé mi bàbá. Tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ayé mi o. Ogun ọdọọdún, ogun oṣù mẹ́ta mẹ́ta, ogun ọ̀sẹ̀ ọ̀sẹ̀, ogun má sùn lóru lóru. Tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ayé mi. Sọ̀rọ̀ sókè. Tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ayé mi bàbá. Tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ayé mi o. Ogun ọdọọdún, ogun oṣù mẹ́ta mẹ́ta, ogun ọ̀sẹ̀ọ̀sẹ̀, ogun má sùn lóru lóru. Tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ayé mi o. Ó yá, tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ayé mi o.
Tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ayé mi o.
Ó yá, tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ayé mi o.
Tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ayé mi o.
Ó yá, tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ayé mi o. Tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ayé mi o. Lálẹ́ yìí gan, Olúwa yóò wá nǹkan ṣe sọ̀rọ̀ ayé rẹ̀.
Tonight, Lord shall settle your case.
Amen.
Amen.
Wàá gbàdúrà yẹn ní ìgbà kẹta.
Let's repeat that prayer.
Pé Jésù kò pé mẹ́ta.
Call Jesus three times.
Bàbá mi o.
My Father.
Ogun òru tí ọ̀tá rán sínú ayé mi láti máa fi bà mí láyọ̀ jẹ́.
Battle of the night. The enemy have sent to my life to destroy my joy.
Ó yá, ṣègbè dànù.
Be destroyed.
Ẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ogun òru tí ọ̀tá rán sínú ayé mi láti máa fi bà mí láyọ̀ jẹ́.
Battle of the night. The enemy sent into my life to destroy my joy.
Ó yá, ẹ ṣègbè dànù.
Be destroyed.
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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa. Mo kéde, mo pàṣẹ ní orúkọ Olúwa.
Jesus our Lord. I now have a command in the name of the Lord.
Bí àmín rẹ bá pé mẹ́ta.
If your amen can be three, battle of the night sent to your life to put failure to your life, to put sickness into your life, to destroy your joy.
Ogun òru tí wọ́n rán sí ọ láti rán ìjákulẹ̀ sáyé rẹ, láti rán àìsàn sínú àgọ́ rẹ, láti máa fi bà ọ́ láyọ̀ jẹ́. Ogun òru náà lónìí, ó yá, ṣègbé dànù.
Battle of the night today, be destroyed.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
In the name of Jesus.
Wàá wá sáré gba ilé.
Pray this.
Wàá pe Jésù lẹ́ẹ̀kan tó.
Lord Jesus,
Ogun tí ọ̀tá rán sínú ayé mi
battle the enemies put into my life, used to take away goodness from me, Be destroyed.
tí wọ́n fi ń gbọ́nre sọnù lọ́wọ́ mi, ẹ ṣègbé dànù. Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, ogun tí ọ̀tá rán sínú ayé mi tí wọ́n fi ń gbọ́nre sọnù lọ́wọ́ mi, ó yá, ṣègbé dànù.
My Father. Battle the enemy has put into my life, used to snatch away my goodness, Be destroyed.
Ẹ ṣègbé dànù.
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 Be destroyed.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Wàá wá múra báyìí.
I want you to prepare.
Débi tí àdúrà yẹn ti lé.
Where the prayer is getting tough.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wàá ní Ọlọ́run Ísírẹ́lì.
God of Israel.
Ọ̀tá ti pè ọ́ níjà nínú ayé mi.
The enemy has called you to affliction.
Wọ́n lò lè ṣẹ́ ogun ayé mi mọ́.
Said you cannot put the end to the battle of my life.
Olúwa dìde.
God arise.
Ó yá, ṣẹ́ ogun náà wọlẹ̀.
And put an end to that battle.
Ogun tó bá fẹ́ wá kó ṣẹ́, wàá wá máa dárúkọ ẹ̀.
Every battle you want God to settle.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Agbára Ọlọ́run rìn kọjá nínú ètò yìí.
The power of God is moving in In this meeting.
Wà orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus God of Israel.
Wà ní Ọlọ́run Ísírẹ́lì. Ọ̀tá ti pè ọ́ níjà nínú ayé mi.
The enemy has called you to avenge for me.
Wọ́n lò lè ṣe ogun ayé mi mọ́.
They said you cannot settle the battles of my life.
Nítorí náà, Olúwa dìde.
For this reason, Lord, arise.
Ṣẹ́ ogun náà wọlẹ̀.
Put an end to that battle.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run Ísírẹ́lì.
God of Israel.
Ọ̀tá ti pè ọ́ níjà.
The enemy has called you.
Wọ́n lò lè ṣẹ́gun ayé mi mọ́.
They said you cannot put an end to battle of my life.
Nítorí náà, Olúwa dìde.
For this reason, Lord, arise.
Ogun àìríṣẹ́ yìí, Olúwa ṣẹ́ wọlẹ̀.
That battle of not seeing job, Lord, settle it.
Ogun àìríṣẹ́ yìí, Olúwa ṣẹ́ wọlẹ̀.
That battle of not seeing job, Lord, settle it.
Ogun àìlóyún yìí, Olúwa ṣẹ́ wọlẹ̀.
Lord, that battle of not being conceived, Lord, settle it.
Ogun àìrọ́kọ yìí, Olúwa ṣẹ́ wọlẹ̀.
That battle of not getting married, Lord, settle it.
Ogun àìríwé ìgbélùgbà, Olúwa ṣẹ́ wọlẹ̀.
That battle of not getting my permanent stay, Lord, settle it.
Ogun àìsàn nínú àgọ́ mi, Olúwa ṣẹ́ wọlẹ̀.
That battle of sickness in my body, Lord, settle it.
Ṣẹ́ wọlẹ̀.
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 Settle it.
Ṣẹ́ wọlẹ̀.
Settle it.
Ṣẹ́ wọlẹ̀.
Settle it.
Ṣẹ́ wọlẹ̀.
Settle it.
Ayé ti lè rò pé ò lè ṣe mọ́.
The one that thought you cannot do it again.
Tètè wá ṣe ìyanu rẹ̀.
Lord, arise and show your wonders.
Jésù wá ṣe ìyanu rẹ̀.
Jesus, come and show forth your wonder.
Jésù wá ṣe ìyanu rẹ̀.
Come and show forth your wonder.
Ọlọ́run alágbára.
Our powerful God.
Ayé ti lè rò pé ò lè ṣe mọ́.
The one thought you can't do it again.
Tètè wá ṣe ìyanu rẹ̀.
Arise, come and show your wonder.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
A máa gbàdúrà ẹ ní ìgbà méjì sí.
We repeat that prayer two more times.
Wà á porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní Ọlọ́run Ísírẹ́lì.
God of Israel.
Ọ̀tá ti pè ọ́ níjà nínú ayé mi.
The enemy has called you for part five.
Wọ́n lò lè ṣẹ́gun ayé mi mọ́.
They said you cannot put the end of the battles of my life.
Olúwa dìde.
Oh God, arise.
Ṣẹ́ ogun náà wọlẹ̀.
Put an end to it.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọlọ́run Ísírẹ́lì.
God of Israel.
Ayé ti pè ọ́ níjà nínú ayé mi.
Lord has called you for battles in my life.
Ọ̀tá ti pè ọ́ níjà nínú ayé mi.
The enemy has called you to avenge for me.
Ẹbí ti pè ọ́ níjà.
The family has called you.
Ọ̀rẹ́ ti pè ọ́ níjà.
Friends have called you.
Wọ́n lò lè ṣe é mọ́.
They said you cannot again.
Wọ́n lò lè ṣẹ́gun ayé mi mọ́.
They said you cannot put the battle of my life.
Wọ́n ti ń fi ọ̀nà míì hàn mí.
They have been showing me other ways.
Wọ́n ti ń fi ọ̀nà míì hàn mí.
They have been showing me other ways.
Wọ́n ti ń fi Ọlọ́run míì hàn mí.
They have been showing me other gods.
Wọ́n ti fi ń lọ̀ mí.
They have been showing me other gods.
Ọ̀tá ti pè ọ́ níjà nínú ayé mi.
The enemy has called you to avenge for me.
Nítorí náà, Olúwa dìde.
For this reason, Lord, arise.
Ṣẹ́ ogun yìí wọlẹ̀.
Put an end to that battle.
Máa dárúkọ ogun yẹn.
Name that battle.
Ṣẹ́ ogun yìí wọlẹ̀.
Lord, put an end to that battle.
Ṣẹ́ ogun yìí wọlẹ̀.
Put an end to that battle.
Ogun àìsàn.
That battle of sickness.
Ṣẹ́ wọlẹ̀.
Put an end to it.
Ogun nínú ayé ọmọ mi.
That battle in the life of my children.
Ṣẹ́ wọlẹ̀.
Put an end to it.
Ogun lẹ́nu iṣẹ́ mi.
That battle in place of job.
Ṣẹ́ wọlẹ̀.
Put an end to it.
Ogun nínú ìgbéyàwó mi.
Battle in my marriage.
Ṣẹ́ wọlẹ̀.
Put an end to it.
Bá mi ṣẹ́.
Put an end to it.
Bá mi ṣẹ́.
Put an end to it.
Ṣẹ́ wọlẹ̀.
Put an end to it.
Bá mi ṣẹ́.
Lord, put an end to it.
Ṣẹ́ wọlẹ̀. Bá mi ṣẹ́. Ṣẹ́ wọlẹ̀.
Lord, put an end to it.
Bá mi ṣẹ́.
Lord, put an end to it.
Ṣẹ́ wọlẹ̀. Óyá, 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 gbàdúrà yìí. Gbàdúrà yìí.
Pray very well.
Ó ní ṣùgbọ́n nígbà tí ó pe Ísírẹ́lì níjà, Jónátánì ọmọ Síméì arákùnrin Dáfídì pa Ìwọ náà sọ fún Ọlọ́run.
But when he defied Israel, Jonathan the son of Shimei Talk to God.
Wọ́n ń pè ọ́ níjà lórí àwọn ọmọ mi.
They have called you over my children.
Wọ́n lò lè bá wa ṣe mọ́.
They say you cannot settle Lord, arise and settle it.
Olúwa dìde kó yanjú rẹ̀. Olúwa dìde kó ṣe é.
Arise and settle it.
Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Prayers. Jesus Christ our Lord.
Àmín.
Amen.
Mo fẹ́ ká lọ gbàdúrà yẹn ní ìgbà kẹta.
I want to pray that prayer the third time.
Ọmọbìnrin kan wá la ìtúsílẹ̀ kọjá lọ́dọ̀ wa.
A lady came for deliverance at our church.
Ìtúsílẹ̀ yẹn ọjọ́ 3 la máa fi ń ṣe lẹ́ẹ̀kan lóṣù.
For 3 days deliverance once in a month.
Nígbà tó dé, a ní gba fọ́ọ̀mù.
Once she came, say obtain the form.
Ó lè lò ní a ní ọ̀fẹ́ ní fọ́ọ̀mù.
I said our form is free.
Kò kàn ra òróró kan dání.
Just buy a bottle of oil and come fasting.
Kò dẹ̀ máa gbàwẹ̀ báyìí báyìí. Wọ́n dẹ̀ ń bẹ̀rẹ̀ ìtúsílẹ̀.
Started the deliverance.
Nígbà tí Ọlọ́run máa ṣe ìyanu.
When God will do the wonders,
Ní àkókò ìtúsílẹ̀, àwọn tí wọ́n rí ọmọbìnrin wọn ló bì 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 bì.
they said she vomited at the junction of that deliverance.
Ìgbà tó yá tán parí ìtúsílẹ̀, wọn ló lọ yàgbẹ́.
She went to investigate.
Nígbà tó máa ṣe testimony, ó ní nǹkan kan máa ń rìn nínú òun káàkiri.
By the time she could share testimony, said something usually work in her body.
Òun dẹ̀ ti dá májẹ̀mú pé òun ò ní lọ ìjọ aláṣọ ara.
They have made covenant I will not go to any church except white garment.
Àfi white garment lòun máa lọ. Àtàláṣọ ara àti white garment, ṣe Ọlọ́run wà ń bẹ́ẹ̀.
And white garment. It is the same God are there.
Yàtọ̀ sáwọn aláṣọ funfun tó ń ṣẹbọ.
All of those who are putting on white
A sì ní àwọn aláṣọ funfun tí wọ́n pọ̀ tí wọ́n gbé Jésù dání.
We have white garment church who hold on to Jesus.
Ṣùgbọ́n Ó bá wa ṣe ìtúsílẹ̀ yẹn.
She held the deliverance with us.
Òní lẹ́yìn ìtúsílẹ̀, ó ṣeun bẹ́ẹ̀ nípò òun fẹ́ lọ yàgbẹ́.
After that deliverance, she thought as if she wants to benefit.
Lòun bá lọ toilet.
She went to the toilet.
Òun dẹ̀ ya kinní náà, òkúta méje ni.
That's seven things. Seven stones.
Lẹ́yìn tó ń ya méje yìí tán, ara rẹ̀ dẹ̀ balẹ̀.
After that seven stones, her body was free.
Ogun inú idẹ̀ lọ.
That battle of She's coming to our meeting to tomorrow.
Obìnrin sì ń wá sínú ìpàdé wa dọ̀la. Wọ́n ti lérò pọ̀lọ́run ò lè ṣe mọ́nú ayé ẹ̀.
They thought God cannot do it in her life.
Ọkọ rẹ̀ gan ti ó ti fẹ́ pàtì.
The husband was about to abandon her.
Ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ dìde.
But God arrived and settled that battle.
Ó dẹ̀ yanjú ìṣòro ẹ̀. Láì náwó fáwọn wòlíì èké.
Without even giving false prophet money.
Láì ní kó lọ ṣẹbọ.
Without even for sacrifice.
Àdúrà àti àwẹ̀ náà ni.
It is fasting and prayer.
Ìwọ náà kígbe.
You talk to God.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus.
Ọlọ́run Ísírẹ́lì.
God of Israel.
Olúwa dìde.
Lord, arise.
Wọ́n ti pè ọ́ níjà nínú ayé mi.
They have called you to avenge for me.
Wọ́n ti pè ọ́ níjà lórí iṣẹ́ mi.
They have called you to avenge for my job.
Wọ́n ti pè ọ́ níjà lórí ọ̀rọ̀ ìwé ìgbélú mi.
They have called you to avenge over my permanent stay.
Wọ́n ti pè ọ́ níjà lórí àwọn ọmọ mi.
They have called you to avenge over my children.
Lórí ìgbéyàwó mi.
Over my marriage.
Olúwa dìde.
Lord, arise.
Àánú yanjú ọ̀rọ̀ mi.
Settle it by mercy.
Óyá óyá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
My Father.
Ọlọ́run Ísírẹ́lì.
God of Israel.
Wọ́n ti pè ọ́ níjà nínú ayé mi.
Called you for in my life.
Wọ́n ti pè ọ́ níjà nínú ayé àwọn ọmọ mi.
They have called you to avenge in the life of my children.
Wọ́n ti lóò lè ṣe mọ́.
They said you can't do it again.
Wọ́n ló ti ń pẹ́ jù.
They said it is too late.
Wọ́n ní kí n má dúró dè ọ́ mọ́.
They said I should not hold on to you.
Wọ́n ti ń fọ̀nà mí hàn mí.
They showing me other ways.
Wọ́n ti pè ọ́ níjà lórí ìgbéyàwó mi, lórí àti bímọ mi, lórí ìwé ìgbélu mi, lórí àìsàn tó wà nínú àgọ́ mi.
They have called to avenge over my marriage, over me giving birth, over my permanent stay, over my sickness in my body.
Olúwa dìde.
Lord, arise.
Ó yá, fàánú ṣe, fàánú yanjú ẹ̀, fàánú ṣe, fàánú yanjú ẹ̀.
Lord, do it by mercy. Do it by mercy. Do it by mercy. Do it by mercy.
Ìkóríta tó dé máa bá Ọlọ́run sọ̀rọ̀.
At this junction, you talk to God.
Àwọn ogun wo ló fẹ́ kó ṣẹ́?
Those that you want God to settle.
Máa sọ fún un.
Begin to name it.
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 Oya oya oya, máa bá sọ.
Talk to him.
Sọ sọ sọ.
Talk to him.
Ó ń gbóhùn rẹ.
He's hearing.
Ó ń gbóhùn rẹ.
He hears your voice.
Ó ń gbóhùn rẹ.
He hears your voice.
Ó máa sọ̀rọ̀ tiẹ̀ náà di ẹ̀rí.
He will say your testimony.
Bá a sọ o.
Talk to him.
Bá a sọ o.
Talk to him.
Ọlọ́run tó ń gbọ́ àdúrà ni.
God that hears prayer.
Ó ti gbọ́ tẹ́lẹ̀ rí.
He has heard before.
Ó dẹ̀ tún máa gbọ́ lẹ́ẹ̀kan sí.
And he's hearkening to this one.
Wọ́n ti pè ọ́ níjà lórí ìgbéyàwó mi.
They have called you to avenge over my marriage.
Wọ́n ló ti pẹ́ tí mo ti wọlé ọkọ tí mi ò rọ́mọ bí.
They said that Lord, I've got married. That no children.
Ọlọ́run, ó yá, dìde.
Lord, arise.
Jẹ́wọ́ agbára rẹ.
Showcase your power.
Wọ́n ti pè ọ́ níjà pé mo ti wà ní òkè òkun.
They have called you to avenge. That have been at the overseas.
Mi ò níwèé ìgbélu.
That have not taken my permanent They have been mocking me.
Wọ́n ti fi mí ṣe yẹ̀yẹ́. Olúwa, fàánú dá sí.
Lord, arise and set you by mercy.
Wọ́n ti pè ọ́ níjà pé mo ti graduate.
They have called you to avenge. That I have been graduate.
Mo ní master.
I have masters.
Mi ò ní ṣẹ́.
No job.
Ọlọ́run dìde.
Lord, arise.
Wá iṣẹ́ ológo fún mi.
Give me a glorious job.
Wọ́n ti pè ọ́ níjà pé mo kàwé, mo gboyè.
They have called you to avenge. That I was educated.
Kò dẹ̀ sí ọkọ.
And no husband.
Olúwa dìde.
Lord, arise.
Fàánú ṣe.
Do it by mercy.
Màmá yẹn, gbàdúrà ìfọ́mọ rẹ.
Let pray for your children.
Toró yẹ kí wọn náà lọ́jọ́ ayọ̀.
Also have a day of joy.
Òyà Olúwa dìde.
Lord, arise.
Fàánú dá sí.
Do it by mercy.
Fàánú dá sí.
Do it by mercy.
Fàánú yanjú ẹ̀.
Do it by mercy.
Fàánú dá sí.
Do it by mercy.
Fàánú yanjú ẹ̀.
Do it by mercy.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear prayer. Amen.
Yá gbàdúrà méjì tó kù.
Let's pray two more prayer.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
My Father.
Alágbára òkùnkùn wo ló gbé agbára ogun dìde sí mi?
Which powerful one has bring out the power of battle to me?
Agbára Ọlọ́run o.
Power of the Lord.
Ó yá, kọlù kó ṣègbè dànù.
Let them and destroy them.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Alágbára òkùnkùn wo ló gbé agbára ogun dìde sí mi?
Any powerful evil one that hold on to power of battle.
Ọlọ́run dìde.
Oh God, arise.
Pẹ̀lú ọwọ́ agbára rẹ.
Power.
Olúwa, kọlù kó ṣègbè dànù.
Strike them and destroy them. Strike them.
Kọlù kó ṣègbè dànù.
Destroy them. Strike them.
Kọlù kó ṣègbè.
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 Destroy them.
Alágbára òkùnkùn wo ló gbé agbára ogun dìde sí ìgbéyàwó mi?
Powerful evil one that hold on to evil powers over marriage. Powerful evil one that hold on to evil powers to my job.
Alágbára òkùnkùn wo ló gbé agbára ogun dìde sí iṣẹ́ mi? Olúwa dìde.
Lord, arise.
Kọlù kó ṣègbè dànù.
Strike them. And destroy them.
Kọlù kó ṣègbè dànù.
Strike them. And destroy them. Strike them.
Kọlù kó ṣègbè dànù.
And destroy them.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa. Gbọ́ eléyìí tí mo gbọ́ tá a máa fi parí ẹ̀.
Jesus our Lord. Hear this that will crown it all with.
Àbájọ tí Ọlọ́run mú mi lọ sínú ọ̀rọ̀ yìí.
The one that Lord has led me to this place.
Ẹsẹ̀ keje yẹn ní ṣùgbọ́n nígbà tí ó pe Ísírẹ́lì níjà, Jónátánì ọmọ Síméì arákùnrin Dáfídì pa á.
But when he defied Israel, Jonathan the son of David brother slew him.
Gbọ́ ohun tí Olúwa sọ fún mi nísinsìnyí ló fi gbàdúrà.
Hear what the Lord told me just now.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus My Father.
Wàá ní bàbá mi o. Níbi tí mi ò ti lè gbèjà ara mi.
Where I cannot fight for myself.
Ọlọ́run ìgbèníjà, kọjá lọ síbẹ̀.
God of avengers, go and avenge me.
Lọ gbè mí níjà. Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the Of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Níbi tí mi ò ti lè gbèjà ara mi.
Where I cannot avenge for myself.
Ọlọ́run ìgbèníjà.
God of vengeance.
Kọjá lọ síbẹ̀.
Go there and avenge for me.
Lọ gbèmí níjà. Kọjá lọ síbẹ̀.
Go there and avenge for me.
Lọ gbèmí níjà. Níbi iṣẹ́ mi.
In my place of work.
Kọjá lọ síbẹ̀.
Go there and avenge for me.
Lọ gbèmí níjà. Níbi tí wọ́n ti ń gbé ogun dìde sí ayé mi.
In my where I In my life.
Kọjá lọ síbẹ̀.
Go there and avenge for me.
Lọ gbèmí níjà. Níjọba òkùnkùn.
At in kingdom darkness.
Nínú ìpàdé òkùnkùn.
In the meeting of darkness.
Kọjá lọ síbẹ̀.
Go there and avenge for me.
Lọ gbèmí níjà. Lọ gbèmí níjà.
Go avenge for me.
Níbi tí wọ́n ti ń dìtẹ̀ mi.
Where they are mocking me.
Tí mi ò sì mọ̀.
I don't know.
Kọjá lọ síbẹ̀.
Go there and avenge for me.
Lọ gbèmí níjà. Máa gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
Pray for your children.
Níbi tí àwọn ọmọ mi ò ti lè gbèjà ara wọn.
Where my children could not fight for themselves.
Níbi tí ọkọ mi, aya mi ò ti lè gbèjà ara rẹ̀.
Where my husband could not fight for himself.
Olúwa, kọjá lọ síbẹ̀.
Lord, go there and avenge for them.
Lọ gbè wọ́n níjà. Máa dúpẹ́ torí pé o ti gbọ́.
Thank him for your Thank him for your Yeah, prayer.
Máa dúpẹ́ torí pé o ti ṣe. Gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bí n bá ti ń gbàdúrà, kó máa ṣe àmín.
As I pray for, say amen.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
In the name of Jesus.
Alágbára òkùnkùn tó gbé agbára ogun jáde.
Powerful evil that raised evil battle.
Páfi tó ń bá dojú ayé rẹ bolẹ̀.
That not only has destroyed you.
Páfi tó ń bá dojú iṣẹ́ rẹ bolẹ̀.
Not only has destroyed your job.
Páfi tó ń bá dojú ìgbéyàwó nípò rẹ bolẹ̀.
Not only has destroyed your marriage.
Irú alágbára bẹ́ẹ̀.
Such powerful evil one.
Ogun ọ̀run kọlù.
Host of heaven strike them and destroy them.
Kó lọ ṣègbè dànù. Ogun ọ̀run kọlù.
Host of heaven strike them and destroy them.
Kó lọ ṣègbè dànù. Mo ń gbàdúrà fún ọ.
I am praying for us.
Ní kòríta tó o ti lè gbèjà ara rẹ.
At that junction you cannot avenge yourself.
Agbára ìgbèníjà yóò lọ gbè ọ́ níjà.
Power for vengeance. Go and avenge for you.
Wọ́n ti pe Ọlọ́run rẹ níjà.
They have called your God before this month March end, before this week end, before this sun dry up.
Kóṣù yìí tó parí. Kí ọ̀sẹ̀ yìí tó lọ. Kí òrùn ọdún yìí ó tó wọ̀. Ọlọ́run rẹ yóò gbé ìjà rẹ jà.
God shall avenge for you.
Ọlọ́run rẹ yóò fún ọ ní ìyanu tí ọ.
God shall give you your own wonder.
Ohun gbogbo tó béèrè nínú wákàtí ìtúsílẹ̀ tí àṣálẹ́ lórúkọ Olúwa yóò padà di ẹ̀rí fún ọ.
All you ask for in this hour of deliverance tonight, in the name of the Lord, it shall turn to testimony.
Yóò padà di ẹ̀rí fún ọ.
It shall turn to testimony.
Yóò padà di ẹ̀rí fún ọ.
It shall turn to testimony.
Mo ní yóò padà di ẹ̀rí fún ọ.
It shall turn to testimony.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Ẹ jẹ́ kí a gbọ́ ìfilọ̀ yìí kí a tó máa lọ.
Let's listen to this announcement before we go.
Fún àwọn tí wọ́n máa ń sọ pé àwọn ò mọ nọ́mbà mi.
For those who does not have my number,
Báwọn tó sọ pé mo àwọn pè mí ò gbé.
or those who call and I did not pick, the workload is much.
Iṣẹ́ yẹn ló ń fẹjú. Tí ẹ bá ti pè sórí nọ́mbà yìí tí mi ò bá gbé, ẹ drop text message.
Once you call and I did not pick, drop an SMS.
Ẹ má lo WhatsApp torí WhatsApp message yẹn ó lè lọ bí three thousand.
Don't use WhatsApp. Because I have 3,000 WhatsApp messages.
Mélòó la fẹ́ kà?
How many will I read?
Ẹ pè mí sórí 080
Call me on the 080
238 126 85.
238 126 85.
That is my hotline.
That is my hotline.
Orúkọ mi dẹ̀ ní Pastor Túndé Bámigbóyè.
My name is Pastor Tunde Bamgboye.
Nínú ìjọ wa, wọ́n máa ń pè mí ní Venerable Túndé Bámigbóyè.
In my church, I was called Pastor Venerable Tunde Bamgboye.
Ẹ má jẹ́ ká gbàgbé wákàtí ìtúsílẹ̀ nílùú Ìbàdàn.
Don't forget our hour of deliverance at Ibadan on Friday.
Ọjọ́ Friday yìí ni ìṣọ́ òru la máa fi ṣe.
We use at Vigil.
Ó máa wáyé ní Lead City, Lead City University ní aago 11 alẹ́.
It's going to come forth at Lead City. Lead City University. Exactly 11.
Bákan náà ni ìpàdé wa orí òkè olóṣù mẹ́ta mẹ́ta ó máa wáyé ní April 11, 12, 13.
Likewise, our quarterly mountain program is going to come forth April 11, 12, 13.
Ẹ̀yin partners wa, ẹ má gbàgbé àwọn tí ẹ máa ń ṣe tó bá ti yá.
Our partners, the kingdom partners. Don't forget the things you do when it is things time.
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé lẹ́yìn àdúrà tá a gbà lónìí, ó máa lẹ́nu ọpẹ́, ó dẹ̀ máa lẹ́nu ẹ̀rí.
I trust God that after this prayer meeting, you shall testify. And you shall testify.
Bí mo ti sọ yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
And so shall it be.
Oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti sísìnyí lọ àti títí láéláé.
The grace of Lord Jesus Christ, the love of God, the spirit of the Holy Spirit, let it remain with us and dwell with us now and forever.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín lórúkọ Jésù.
Amen. In the name of Jesus.
Hallelujah méje. Hallelujah, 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 Ẹ pariwo fáyà yà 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 yà.
Hallelujah. Shout